Ìkúnlẹ̀ abiyamọ o, ooru mú ọmọ ìyá mẹ́ta pa sínú mọ́tò láńlọ́ọ̀dù wọn. Ohun tó dájú ṣáká ni pé béèyàn bá jẹ orí ahun, bó bá rí bí wọ́n ṣe ń kó òkú àwọn ọmọ ìyá mẹ́ta kan jáde láti inú mọ́tò láńlọ́ọ̀dù wọn, onítọ̀hún yóò bomi lójú gidi ni. Lazarus ọmọ ọdún 8, Marvelous ọmọ ọdún 5 àti Uche ọmọ ọdún 3 kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ ọmọ ìyá kan ṣoṣo náà ṣèèṣì bọ́ sínú mọ́tò ayọ́kẹ́lẹ́ RAV4 tí bàbá onílé wọn páàkì síwájú ilé rẹ̀, tí wọ́n sì tilẹ̀kùn mọ́tò ọ̀hún pa mọ́ ara wọn, tí ooru tó wà nínú mọ́tò ọ̀hún sì ṣokùnfà ikú àwọn ọmọ ọ̀hún pátápátá kó tóó di pé wọ́n rí òkú wọn nínú mọ́tò náà lákòókò tí wọ́n ń wá wọn. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Ìmọ̀ta nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ẹnìkan tó ń gbé lágbègbè náà tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ rẹ̀ síta sọ pé ṣe làwọn ọmọdé mẹ́tẹ̀ẹ̀ta náà ń ṣeré pẹ̀lú ọ̀kan lára ìbátan wọn tórúkọ rẹ̀ ń jẹ́ Blessing, ọmọ ọdún 11 kan ni wọ́n pe òun, ṣùgbọ́n kò tí ì sẹ́nì kankan tó lè sọ pàtó báwọn ọmọ òun ṣe dèrò inú mọ́tò tí bàbá onílé wọn páàkì síwájú ilé rẹ̀ náà. Ṣe la gbọ́ pé àwọn ọmọ ìyá mẹ́tẹ̀ẹ̀ta náà ń ṣeré káàkiri nínú ọgbà ilé tí wọ́n ń gbé yìí ni, tí wọ́n sì sá wọnú mọ́tò bàbá onílé wọn, tí ọ̀kan lára wọn sì ṣèèṣì tilẹ̀kùn mọ́tò náà mọ́ àwọn yòókù rẹ̀. Gbogbo bí wọ́n ṣe ń kígbe pé ooru pọ̀ fáwọn ni kò sẹ́nì kankan tó wà nítòsí rárá láti bá wọn ṣílẹ̀kùn mọ́tò náà títí dìgbà tí wọ́n fi kú sínú mọ́tò ọ̀hún pátápátá. Bóyá ẹ̀rù pé kí wọ́n má bàa lu Blessing tó dàgbà jùlọ láàrin wọn ni kò ṣe tètè lọ fọ̀rọ̀ àwọn àbúrò rẹ̀ yìí tó àwọn àgbàlagbà tó wà nítòsí létí títí tó ooru fi mú àwọn ọmọ náà pa mọ́nú mọ́tò ọ̀hún. Níbi tí wọ́n ti ń wá àwọn ọmọ náà kiri nítorí pé wọn kì í rìn jìnnà rárá ni wọ́n bá rí òkú àwọn ọmọ ọ̀hún nínú mọ́tò láńlọ́ọ̀dù ilé tí wọ́n ń gbé yìí. Lójú ẹsẹ̀ làwọn ará àdúgbò níbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ti ya bo bàbá onílé náà tí wọ́n sì lù ú bàjẹ́ kó tóó di pé àwọn ọlọ́pàá agbègbè náà sáré wá gbà á sílẹ̀ lọ́wọ́ kú òjijì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ní iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ síṣẹ̀lẹ̀ náà. Ó ní àwọn kan ló pe ikọ̀ àwọn ọlọ́pàá tó ń rí sọ̀rọ̀ mọ̀lẹ́bí nílùú Èkó, ìyẹn Family Support Unit FSU, lórí fóònù lọ́jọ́ Túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí ní nǹkan bíi aago 8 kù 20 ìṣẹ́jú, tí wọ́n sì ṣàlàyé fún wọn nípa ohun tó ṣẹlẹ̀ gan-an. Lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá sì ti lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n sì dáàbò bo bàbá onílé náà lọ́wọ́ àwọn ẹni tó fẹ́ lù ú pa. Alūkkóró ní ọmọ bíbí ìlú Ìzí nípínlẹ̀ Ebonyi ní Ọ̀gbẹ́ni Osondu tó bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Nígbà tí wọ́n fi máa gbé àwọn ọmọ náà dé ọsibítù ìjọba Èkó kan tó wà nílùú Ìkòròdú, àwọn dókítà tó wà lẹ́nu iṣẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé òkú àwọn ọmọ ọ̀hún ni wọ́n gbé wá sí ọsibítù náà. Lẹ́yìn èyí ni wọ́n kó àwọn òkú mẹ́tẹ̀ẹ̀ta sínú mọ́ṣúárì fún àyẹ̀wò láti mọ ohun tó pa àwọn ọmọ náà gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.